Channel Yorùbá Game Show Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè, lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Àbíkẹ́ àwọn kọ̀ọ̀kan gbàkúgbàkọ̀ wẹ́rẹ́wẹ́ èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè àwọn kọ̀ọ̀kan lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní ó pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ lọ́lọ́gbọ́n lórí ètò tí àwọn kan tó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí o. Àwọn kọ̀ọ̀kan Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú oúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ẹ̀ka mo tún ti dé, ọmọ adó fọtílé òtítà ilé yín náà ni mo wọ̀lú ọmọ arẹ́rù mọ́ sọ ayérèmọdé, ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀, mo wọ̀lú ọmọ yẹdòyẹdò èyí tó fún pé bí ẹ̀gbọ́n òun nìyí, ọmọ yẹnuyẹnu akandọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ṣe. Mo kí nínú ilé, mo kí lẹ́ẹ̀dẹ̀ yín, mo kí nbikíbi táfẹ́fẹ́ kínní ń fẹ́ dé, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti ṣalábàápín ètò yìí pẹ̀lú mi. Ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sẹ́nìkan ni. A máa ní ọ̀nà tí nǹkan máa ń gbà touch mi. Arákùnrin yìí, mo kà nípa rẹ̀ wípé ó kán lẹ́sẹ̀. Kí wọ́n tó arrest ẹ̀, kí wọ́n tó remand ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n, nǹkan wá sọ ni wípé bí ẹsẹ̀ yẹn ṣe kán yẹn, ọ̀nà tó gbà nílò ìtọ́jú kọ́ làwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n fi respond sí. Ọ̀nà wo lọ́gbà nílò ìtọ́jú ni pé bẹ́sẹ̀ bá kán, èyí ò nílò àwọn tí máa ń to ogun eegun, ó nídìí àwọn orthopedic doctors tí wọ́n máa attend sí. So wípé ó dẹ̀ gbé ẹsẹ̀ yẹn bẹ́ẹ̀ fún odidi ọdún 3. Ránṣẹ́ Ọlọ́run tí mo wá lọ bẹ ọgbà ẹ̀wọ̀n wò, ó lóun rí i pé látìgbà tóun ti lọ síbẹ̀ ló ti máa ń fún lówó láti ro oògùn, ṣùgbọ́n condition tí ẹsẹ̀ yẹn wà, tí kì í bá ṣe pé wọ́n padà gé ni. Ìyẹn ló wá jẹ́ kí n wà touched, kí n wà moved. N tó touch mi bẹ̀ ni wípé, number one, ṣé wọn ò kí ń tọ́jú èèyàn lọ́gbà ẹ̀wọ̀n ni? Ṣé wọn ò gbọ́dọ̀ tọ́jú èèyàn lọ́gbà ẹ̀wọ̀n ni? Ṣé oró ni àbíkà náà ni wọ́n fi ṣe débẹ̀ tí wọ́n fi ń wò ó níran tó fi ń gbé ẹsẹ̀ kíkan káàkiri? Ìyẹn túmọ̀ sí pé position tẹ́sẹ̀ yẹn bá wà nígbà yẹn tó fi gan náà ni yọ wà. Bó bá tẹ̀ bí ó ṣe tẹnu, bó bá bend bí ó ṣe bend nu, bó bá kákò bí ó ṣe kákò náà nìyẹn. Nígbà tí ò sí ìrànlọ́wọ́ àwọn tí wọ́n máa ń to eegun now, because wọ́n ló l'accident, wọ́n rà gbé trailer àbí tanker ló ń wà. Ó wà ní Awka Correctional Center ní Anambra. So ní àárín 2021 ní ẹnìkan tó jẹ́ fada ní Catholic Church kan tó wà ní Awka ló ṣàbẹ̀wò síbẹ̀, ló lòun rí i. Orúkọ ọkùnrin ọ̀ ní Udeora. Wọ́n ní àwọn máa ń fún lówó láti ro oògùn, àwọn máa ń send owó sí i kó fi treat ara ẹ̀. Gẹ́gẹ́ bó sọ, ó ní, "I began sending money for his drugs and the treatment of other inmates, but Udeora looks like he may need an amputation or bone setting." Bóyá àwọn tí wọ́n máa ń to eegun, wọ́n lè láǹfààní láti, because tí wọ́n bá to eegun gbà míì tí ò bá dán mọ́rán, máa ń tún fọ́ kí wọ́n tún tún tó padà.
Tí ó sì possible kí wọ́n try láti bá a tọ́jú ẹ̀. Now, kí wàá ní response àwọn tó wà ní correctional center? Ohun tí wọ́n sọ ni pé medical facilities tí wọ́n kò lè ṣe ju kó dress ẹ̀ lọ, that is, kó dress egbò, kí wọ́n fún lóògùn tí ó lò, kí wọ́n bá fi nǹkan sójú ẹ̀, kí wọ́n bá wé, kí wọ́n bá dì í, because tí wọn ò bá wẹ egbò, tí wọn ò bá tọ́jú ẹ̀, àwọn tó kù ò ní ráàyè sùn nínú cell yẹn o. Òun ò ní jẹ́ kí wọ́n sùn o, because àwa èèyàn, tí nǹkan kékeré bá ṣe wá, àrùn ju òkú ajá lọ. So now, correctional center rí sọ ẹrú tọ́sá, a gbọ́dọ̀ blame ẹ̀. Olówó ẹ̀ tí ń wá kiri ara jẹ́ ní ta, because ẹrú tọ́sá, ó sá fún freedom ni. Olówó ẹ̀ tí wá ń wá kiri, owó tá a fi rẹ̀ kó mọ̀rọ̀ kì í já sọnù, owó ló ń fi rẹ̀ rí ohun ọ̀mọ̀rí mọ́, ajé ní ara jẹ́ ní ta. Ìránṣẹ́ Ọlọ́run tí ń sọ̀rọ̀ orí sọ correctional center wọ́n létò, wọn ò gbaṣẹ́ eegun títò mọ́ iṣẹ́ wọn. Wọ́n wá ní káláwọn ẹbí arákùnrin yẹn gbé ìgbésẹ̀, tàbí wọ́n sọ fáwọn wípé àwọn fẹ́ gbé lọ síbi tán ti ń to eegun, ayé àtòrí ọ̀fẹ́ ìbá yọ sílẹ̀. Ńlá fi máa ń sọ̀rọ̀ kan wípé ẹni tó bá níyàá ní dégbò ẹ̀yìn, ẹni tí ò níyàá kì í dégbò ẹ̀yìn. Mo fẹ́ràn Yorùbá pọ̀. Yorùbá lẹ́ni tí ò ní bá ń mú kì í sínwín. Ǹtí Yorùbá fẹ́ sínwín ní ìsanwó ẹ bá mú, ẹ bá mú, ẹ mọ́jọ ọjọ́ jájá. Ṣùgbọ́n ẹni tí ó bá ní ẹni tí ó sọ bẹ́ẹ̀, kọ́mọ̀ wulẹ̀ try ẹ̀, kọ́mọ̀ pé òun ó sínwín, because yóò wọjà o. Àwọn tí ọmọ wò, ọmọ wò ràn èyá, ó dẹ̀ dàbí nǹkan ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ náà ni aṣọ́run ẹ̀ sí ni ti ìyá kúdẹ̀rẹ́ èèyàn mú bẹ́yẹn, ìyá ta ni ó wàá mú kí n jó bù mí jẹ, ta ni ó mú, ìwọ náà lọ mú, ìyá ni wọ́n ṣe tí ó fi wọjà. Ní tí mo fẹ́ mú jáde níbẹ̀ yẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé tán bá ti gbọ́ wípé ọlọ́pàá mú ọ tàbí remand ẹ, wọ́n ti rí nírìí wípé o ti gba death sentence. Bí ìgbà tí èèyàn gbàdájọ́ ọkú ni tí wọ́n gbọ́ pé ibo ló wà, correctional center, ọgbà ẹ̀wọ̀n, ah, orí mi ò ní jẹ́ rí tí ó gbé mi débẹ̀. Bí ìgbà tó ti gbàdájọ́ ọkú ló ṣe rí lójú wọn. Wọn ní wá wá o, wọn ní béèrè ẹ o. Meanwhile, ẹ wà lọ́gbà ẹ̀wọ̀n, ẹ jẹ́ àkọ́kọ́ béèrè tó gbé débẹ̀. Ìfún ẹ̀ ń tọ́pọ̀ àyàn gan, àwọn èèyàn rẹ̀ ń wà lọ sọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n kiri ọ̀dọ̀ adájọ́, wọ́n kiri ọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà tán bá lè bá wọn ṣe kó jáde. Àwọn ọ̀kọ́ yẹ kí àwọn wà bá a ṣe péjọ sìnkú. Bó bá jẹ́ aláǹfààní láti péjọ bẹ́ẹ̀ tọ́jú aláìsàn, aláìsàn lè má kú o. Aláìsàn lè má ṣe kíni, ó lè má kú. Wọ́n sọ fún mi lánàá pa obìnrin kan tọkọ ẹ̀ bò mọ́lé pa. Èèyàn pe àbúrò ẹ̀ tí ń bẹ lọ́rẹ̀ pé ara òun ọ̀yá. Àbúrò dẹ̀ sọ fún ọmọ ẹ̀, ọmọ obìnrin tára ẹ̀ ọ̀yá gangan tí ń gbé lọ́dọ̀ ẹ̀ pé tó bá ti délé, máa gbé màmá ẹ̀ lọ sí general hospital, màá wá respond sí. Ọmọ délé, òun pè é, ọmọ yẹn sọ wípé ẹ n tí wọ́n sọ ni pé kí màmá máa jẹun dáadáa, kó sì máa sinmi dáadáa. Ìyá ẹ̀ tí wá kú tán kó tó máa sọ pé bàbá òun ló sọ pé òun ò gbọ́dọ̀ gbé kọ̀ lẹ́ni yẹn, ò gbọ́dọ̀ bá wọn sọ. Lẹ́yìn ìgbà yẹn tẹ́ni yẹn ń pè kò sọ nǹkan kan mọ́. Ó láwọn ti lọ general, ìgbà táwọn dé wọn ní kó máa sinmi dáadáa títí tí woman yẹn fi kú bẹ́ẹ̀. Kí lèrè tọkọ rẹ̀ wá jẹ, ìyẹn kọ́ la fẹ́ sọ. Mò ń sọ̀rọ̀ nípa bá bó ṣe ya ká máa ṣùgbà ẹni tó bá wà nínú ìṣòro. Ìdí ni pé ṣíṣùgbà wọn yóò fún àwọn èèyàn yìí ní confidence.
Wọ́n mọ̀ wípé àwọn èèyàn, àwọn láwọn èèyàn lára, because gbogbo ẹni tí wọ́n arrest, gbogbo ẹni tán remand, nǹkan ló gbàdájọ́ kú, nǹkan lọ́sẹ̀sẹ̀ tó le tó bẹ́ẹ̀ jura lọ. Lẹ́yìn kéèyàn jalè, lẹ́yìn kéèyàn pààyàn, lẹ́yìn kan bẹ́yà ara èèyàn lọ́wọ́ èèyàn, lẹ́yìn kéèyàn gbọ́n ẹ̀rọ tó lu jìbìtì gan, àwọn èèyàn wá, àwọn èèyàn wọn wá, wọn wà. Correctional center dẹ̀ rèé, ìjọba ò ṣe níṣe wípé kéèyàn má láǹfààní láti lọ wo ẹbí ẹ̀ ń bẹ̀. And let me clear this, because majority àwọn èèyàn nígbàgbọ́ pé àwọn èèyàn ò lè lọ́wọ́ èèyàn station o, ńgbà tí táwọn ó débẹ̀ tí wọ́n sọ para wọn làwọn ni ò jẹ́ kẹ́lómi ọ̀ lọ. Wọ́n fọkàn sí pé bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣẹlẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Kò rí bẹ́ẹ̀ o. Kò sẹ́ni tí ó tọ́ka ẹ̀ pé ara wọn ni ọ́. Àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n kí arrest èèyàn. Àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n wá tọ́jú wọn síbẹ̀ ni. Alábòójútó lásán làwọn wọ́dà jẹ́. Ókè o, àwọn èèyàn yìí o, ẹ bá gbà wọ́n sọ́dọ̀. Tọ́n bá dẹ̀ ti rólẹ̀ kó wọn gbọ́n ńdọjọ́ tíjọba bá sọ pé kí wọ́n wá mú ọ, tàbí tófin bá ní kí wọ́n wá mú ọ, kó tó lè jáde ńbẹ̀. Kò ságbára kankan tó lè mú ọ jáde, kò sóògùn kankan tó lè mú ọ jáde, kò sáyé nìkan kankan tó lè mú ọ jáde, àfi bí wọ́n bá rí ìwé ilé ẹjọ́ o pé ẹ yọ̀ǹda ẹjọ́ máa lọ, àfi bí wọ́n bá rí ìwé ẹjọ́ ilé ẹjọ́ o pé ẹ gbé wá sílé ẹjọ́ ńjọ́ báyìí. So kí ni tí mo gbìyànjú àti sọ ni wípé sárákùnrin yìí ló kókù ni àbáwọn ẹbí ẹ̀? Bóò ló ṣe rí sáwọn ẹbí ẹ̀? Because kò sí ẹni tó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n tí ò yẹ káwọn ẹbí ẹ̀ ó mọ̀. Ntí wọ́n jẹ́ kéèyàn kẹ́bí èèyàn mọ̀mọ́ ń gbà míì ni béèyàn bá mọ phone number lórí, ó léwu díẹ̀ o. Ó mọ phone number ìyàwó ẹ lórí, ó mọ phone number ọkọ ẹ lórí, ó mọ phone number àbúrò ẹ kankan lórí, ó ní phone number ọmọ ẹ kankan lórí, ó léwu díẹ̀ sà, ó léwu díẹ̀ mọ̀, because ńgbà tó o dé station, ó lè mọ́ láǹfààní láti kọ nǹkan kan lẹ̀. Gbogbo tó wà lọ́wọ́ ẹ ni wọ́n ti gbà. Lóòótọ́, immediately tán bá ń release ẹ, wọ́n dá gbogbo ẹ̀ padà fún ọ, ṣùgbọ́n tó bá kó dẹ́nu ọ̀nà ọgbà ẹ̀wọ̀n, wọ́n tún gbà padà lọ́wọ́ ẹ. O lè mọ́ láǹfààní àti wá nọ́mbà kankan jáde ńbẹ̀ mọ́, because ọdọọjọ́ tán bá release ẹ kan tó kó property ẹ fún ọ, bá ń ṣe bọ́ ọ kọ́lẹ̀, bó ṣe wà nù fáìlì ẹ kan tó kó fún ọ padà. So bẹ́ẹ̀ èèyàn bá ti wá ní nọ́mbà kankan lórí, lo and behold, yóò tough fún yẹn o, yóò tough gan o, because possibility wà káwọn kó jẹ́ pé ibi tó ti ṣẹ̀ ó jìnnà sílùú yín, ó jìnnà sí ìpínlẹ̀ yín. Kò sẹ́ni tí yóò mọ̀ nǹkan kan máa rò ní pé dáde lágbájọ́ wálé mọ́, wọn ló ti sábóbìnrin lọ, ti tẹ̀lé obìnrin kan lọ, ó mọ̀ ọmọ wicked wa ni. Ó tún pa fóònù, ó tún yọ SIM card kúrò, yóò ti máa lo SIM card míì. Wọn ní mọ̀ wípé ọgbà ẹ̀wọ̀n lọ wà. Wọn á lọ gbádùn ibi tó wà, ó tún máa fèpè ràn ọ́ lọ. Àwọn wà, àwọn dẹ̀ wà nínú ìyàwó ń gbádùn àbí pẹ̀lú obìnrin àjèjì. Gbogbo obìnrin lóbìnrin àjèjì lọ́dọ̀ obìnrin. Kí ni jóbìnrin àjèjì? Nbí kálukú wá ríra wọn náà la pàdé ara wa náà la bára wa sọ̀rọ̀. Kò sájèjì kankan bì kan. Àlejò àtàkùtìpó ni gbogbo ajẹ́ láyé. N tí mo ń gbìyànjú àti sọ fún ọ ní wípé àwọn èèyàn fẹ́ mọ dá wọn correctional center lẹ́bi. Honestly, correctional center ò jẹ̀bi o. Mò ń sin adìẹ, tàbí ẹ rí pé mo lágbàlẹ̀ wá káàdì ẹ wá fún mi kí n mọ̀ bá ń sìn ẹ ló sà ẹ ló mà sẹ́mi ni kí n mọ̀ bá ń fún lóúnjẹ ni? Ẹ̀yin lẹ́mọ̀ fún lóúnjẹ. Bára adìẹ yín ọ̀bá yá, ẹ̀yin lẹ́ ń pe àwọn tí mo ń fún ọ lábẹ́rẹ́ kó gun lábẹ́rẹ́, bíbẹ̀ kọ́ yóò kú gífà ń sàsọ iye tó kú, iye tó dẹ̀ kú fún ẹni èdè ní wàá fọlọ́pàá mú mi. Bẹ́ẹ̀ bá fajá sọ́dọ̀ mi kí n mọ̀ bá kọ́ wà ní ọgbà mi kí n mọ̀ bá ń sìn, bó bá sì kẹ́yìn lẹ́tọ̀ọ́jú ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹni tó wà nínú ọgbà ẹ̀wọ̀n, alábòjútó làwọn, alábòjútó lásán làwọn wọ́dà o. Lẹ́yìn kan wọlé kan kà yín, Tàbí kán dúró lẹ́nu ọ̀nà kan kà yín: ẹ̀yin mélòó ni? Ẹ̀yin mélòó lẹ sùn lánàá? Àwọn mélòó ló lọ kóòtù lónìí? Àwọn mélòó náà ti release lónìí? Ẹ̀yin mélòó lẹ, àwọn mélòó lọ ẹ̀sẹ̀ dé? Ntọ́ka àwọn wọ́dà nù o. Tó bá dẹ̀ dàárọ̀ kùtùkùtù, kí wọ́n wá pe àwọn tí ń lọ kóòtù, kán sì mọ́ mọ́ jáde, kán dẹ̀ mọ́ sílẹ̀kùn cell ibi tán wà, kán dẹ̀ mọ́ mọ́ jáde, kán dẹ̀ mọ́ sọ wọ́n sínú mọ́tò, kán dẹ̀ lọ gborúkọ wọn lẹ̀, kán dẹ̀ sọ wọ́n sínú mọ́tò, kán dẹ̀ kó wọn lọ kóòtù. Àwọn tí ń bẹ́ẹ̀ bí wọ́n máa gbàdúrà kọ́ ló ń jẹ́ kán pe àwọn kán tiẹ̀ gbá wọn náà lọ kóòtù. Ìrìn àjò ẹni tó bá lé èèyàn máa ń yá, ẹni tí ò lé èèyàn máa ń pẹ́. Kò sóore kankan táwọn wọ́dà lè ṣe fún ọ, wọn à lè bọ́ wẹ́nì kankan lọ rárá rárá. They can never help you to locate anybody. It is not their duty. Ọ̀dẹ̀ ní access ọlọ́pàá mọ́, ọlọ́pàá lè ṣe yẹn. Ok, mo ti bá close lálẹ́, màá bọ̀ ojú ní rojú sànú, màá bẹ̀ wọ àwọn èèyàn. Kì í ṣe iṣẹ́ àwọn wọ́dà o, wọn ráàyè ẹ̀. Ṣé wọ́dà kan wà kúrò ní ọgbà ẹ̀wọ̀n lágódí, yóò àbọ̀ wá àyàn lọ sájà, bí yóò bọ̀ wá àyàn lọ sọ́wọ́, torí kínu kọ́ wọ́n bá ṣe kíni? So lo and behold, ẹ jẹ́ sáré tọrọ ọ̀sẹ́jú kan lọ́wọ́ yín, tí n bá padà dé kí wọ́n finalize nǹkan tí mò ń sọ. God bless you.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ ṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbẹ̀gbẹ̀ kan ọ̀gbẹ̀gbẹ̀ kan, gbogbo wọn gorí ìrókò, wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé lànà lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe kó o sòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹ̀rọ tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gbọ́ lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Èyí tẹ́ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.
Ọlọ́run ní jẹ́ kí tẹnìkan kọ̀ọ̀kan wa ó ṣòro ṣe. Bọ́dún ṣe ń súnmọ́ wa tá à ń súnmọ́dún, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ ayé wa ó ṣòro ṣe lágbára Ọlọ́run. Wẹ́ẹ̀ làkàndá ló rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe òní wípé gbogbo àwa tá a wà káàkiri, ẹ jẹ́ á máa fi àwọn nǹkan kan ṣírò ara wa pé bí ó ṣègbà tèmi ń kọ́. Orí yẹyẹ ní mọ̀gún ta iṣẹ́ bí olóǹkà o. Wọ́n bá arrest èèyàn, ẹ má tí ì yín nù, ẹ wá wúlẹ̀wúlẹ̀, ẹ tọpa ẹ̀, ẹ béèrè ẹ̀. Yorùbá lẹ́ni tí ò léèyàn nìyà ń jẹ, ọ̀bẹ tí ò léèkù ńlá fi dẹ̀ sápá, ọmọ tí ò ní baba lódùn fìyà jẹ. Ìyá pé èèyàn léèyàn, ìyẹn lè jẹ́ ní station, ìyẹn lè jẹ́ lọ́gbà ẹ̀wọ̀n o. Àwọn ọlọ́pàá gan mọ sọ́ńgò ẹni, ẹnìkan kò tiẹ̀ béèrè ẹ, òrí báyìí ẹ ti wá bàjẹ́, ẹbí kan kò béèrè ẹ lájọ́ tó ti wà ń bí so ilé èèyàn sá, bóyá ló fi dá ńlé. Ọlọ́pàá sì kọ́ ní ọ̀rọ̀ oúnjẹ fún ọ. Àwọn ẹbí ẹ ló gbọ́dọ̀ gbọ́ jíjẹ àti mímu rẹ. Bẹ́bí bá respond sí yàn, O lè róúnjẹ jẹ lọ́gbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni, o lè má jẹ oúnjẹ tí wọ́n ń wá lẹ́wọ̀n. Kò pọ́n dandan, kì í ṣe pé wọ́n force ẹ̀ fún yàn pé dandan oúnjẹ ẹ̀wọ̀n ló gbọ́dọ̀ jẹ. Bọ́ bá láwọn èèyàn tí wọ́n máa gbóúnjẹ wá fún ọ lálàáfíà, bọ́ bá láwọn èèyàn tí ó fún ọ lówó tó fi máa róúnjẹ jẹ lálàáfíà, kì í ṣe pé ìjọba wicked àwọn tí ń bẹ lẹ́wọ̀n o. No, kò sí nǹkan tó kàn jọba. Ẹ̀ṣẹ̀ kálukú ló gbé débẹ̀, sábàbí ló gbé kálukú débẹ̀, because àwọn míì wọn ọ̀sẹ̀, ṣùgbọ́n wọ́n ṣe kòńgẹ́ aburú kọ́lọ́mọ́jà ṣe kòńgẹ́ aburú. So ni mo fi sọ wípé eléyìí tọ́jà dùn bẹ̀, ẹjẹ́ á máa béèrè àwọn èèyàn wa o. Tán bá arrest wọn o, ẹ má jà dẹ́yẹ sí wọn, ẹ má jà kọ̀ wọ́n lẹ̀. Dídẹ́yẹ sí wọn, kọ̀ wọ́n lẹ̀ la fi ń lùsùn wọn pátápátá o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n lónìí, ẹbí ọ̀mọ̀pọ̀ wà ń bẹ̀, ìyàwó ọ̀mọ̀pọ̀ wà ń bẹ̀, ọkọ ọ̀mọ̀pọ̀ wà ń bẹ̀. Wọ́n ti wá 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 wá, lọ́kàn wọn ọ̀sọ̀nù ni wọ́n jí gbé ni. Lọ́kàn wọn oníjàmbá ọkọ̀ ó ti kú síbì kan, wọn ọmọ hospital bí tán gbé lọ ni. Lọ́kàn wọn ọ̀sábọ̀kọ̀ lọ ni. Lọ́kàn wọn obìnrin àjèjì ló tẹ̀lé lọ. Lọ́kàn wọn ọkàn déédéé dabùkọ́ tọmọ sí wọn ń gbá ó lọ jókòó síbì kan ni. Meanwhile, ẹni wọ́n ń bẹ lẹ́wọ̀n, ntí ọ̀jẹ̀ kan mọ̀ ni pé òun tó ń wọ̀ mọ́ nọ́mbà kankan lórí. Kò sẹ́ni tí ì ṣe láàrin wa o. Tó yẹ pé nọ́mbà tiwa nìkan la mọ̀ lórí, àmọ́ nọ́mbà ẹbí kankan lórí. Brothers, sisters, tètè kọ báyìí o. Bọ́jẹ́ nọ́mbà èèyàn méjì mẹ́ta péré hà sórí, torí ìjọ tí wọ́n kọ ọmọ wondering tí wọ́n máa sọ pé tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣe kí ló ń ṣe, pé ah, panel beater ni mí, irọ́ ni. Ó yá pé èèyàn kan nulẹ̀ yín ká béèrè lọ́wọ́ iṣẹ́ tó ń ṣe ní ọba dígbọ́n yín lọ́ba nírí èèyàn kankan pé wọ́n bá ń gbé ah, ọ̀lẹ́bí ò mọ nọ́mbà wọn. Ah, it's okay, o lè ní ọ́, o yìí ṣe panel beater. So Ọlọ́run nínú àánú ẹ̀yọ́ ṣàánú wa o. Kò ní jẹ́ ká ṣe kòńgẹ́ aburú o, kò ní jẹ́ àrìn lọ́jọ́ tí ibi ń pọ̀ náà. Àdáwọ́lé wọ́n mọ̀ yọrí sí rẹ̀. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ bá ń subscribe sí Authentic Yorùbá TV fún ètò yín, ètò wa, Onídèmọdè Game Show. Lágbára Ọlọ́run, ẹ mọ̀ gbádùn wa ń bẹ̀. Bákan náà làwọn èèyàn láǹfààní láti fi 500,000 náírà ṣèfàjẹ́ bí wọ́n bá gba àwọn béèrè wa. Àwọn èèyàn ti ń wá, wọn ti ń jẹ̀bùn lóríṣiríṣi. Kò sí fẹ́ nìkan, gbogbo ọmọ Yorùbá pátápátá ló wà fún jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Bẹ́ẹ̀ bá ti bá ń ṣalábàápàdé FM radio project mi tó dẹ̀ wí láti bá mi dá sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp bákan náà, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjù wá ṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkonko, gbákúgbàkọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ní dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000. Yorùbá Game Show ní ó pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ lọ́lọ́gbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkonko Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú oúnjẹ ayò jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti ìgbà